Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí bàbá wọn ti wàásù ọ̀rọ̀ Ọlọ́run,
I've seen him before.
bàbá wọn ti rí rí
Live and direct.
ní ojúkojú.
You all will see him.
Ẹ̀yin náà ní láti rí i.
You are going to see the glory of God on you today.
Ẹ̀rí ògo Ọlọ́run lónìí. Amen.
For coming, thank you.
Ẹ ṣé tí ẹ wá.
No need to God the Father, not the Son, not the Holy Spirit.
As it was in the
Holy, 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 Lord God Almighty.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.